Ìdààmú ńlá dé bá Portable olórin, ìjọba Ogun yóò dá ilé ìgbafẹ́ rẹ̀ wò ní Sátidé. Ó ṣẹlẹ̀, ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Ìyàbọ̀ Ọjọ́ ní airport ní Tanzania? Ó ga ọ́, ìyàwó Lateef Adédìméjì sọ̀rọ̀ nípa ayọ̀ ọkọ rẹ̀. Kí ló tún da Saheed Òṣùpá àti MC Olúọmọ pọ̀? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àsìkò yìí kì í ṣe èyí tó dáa rárá fún ọmọkùnrin olórin tíjàngbọ̀n àti wàhálà kì í sùn ní Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Àfi kí gbogbo àwọn tí wọ́n bá fẹ́ràn ọmọkùnrin tó tún máa ń pera ẹ̀ ní Ikọ̀ of Africa yìí tètè wọlé àdúrà fún un, nítorí iná ń jó gidigidi lọ́fun amúkòkò rẹ̀ báyìí. Ìdààmú àti wàhálà tó bá a báyìí ti ń gbóòórùn lójú rẹ̀. Kódà ẹnu ẹ̀ ti wọ́ wòwò, kò sì lè bú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kò lè gbórin jáde tàbí kó máa pariwo wàhálà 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 bó ṣe máa ń ṣe. Lásìkò tá à ń kóròyìn yìí jọ, àwọn ọlọ́pàá ti lọ sílé ìgbafẹ́ rẹ̀ tó wà nílùú Sango nípìnlẹ̀ Ògùn, èyí tó pè ní Odogwu Bar. Níṣẹ́ wọ́n kó gbogbo àwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀, wọ́n gba fóònù ọwọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n gbé mọ́tò Range Rover tí Portable fún Bolisco, ọ̀kan nínú àwọn olórin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ máa gbé jáde. Gbogbo àwọn tí wọ́n wáá ṣe fàájì nílé ìgbafẹ́ náà lọ̀rọ̀ ọ̀hún kàn. Nígbà tó lójú ó sì fi ṣẹ́ èèyàn bíi 20 làwọn ọlọ́pàá ti fọkọ̀ rù lọ síbi tẹ́nikẹ́ni kò tí ì mọ̀ báyìí. Wọ́n kó mọ́tò, wọ́n kọ̀kadà àtàwọn nǹkan mí-ín. Ọ̀rọ̀ ọmọkùnrin olórin tó fẹ́ràn ẹ̀kẹ́ èébú yìí ti wáá dà bíi pé bíyà ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré àtúngorí ẹni. Ìdí ni pé láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn lọ́jọ́ 5 oṣù yìí, níjọba ìpínlẹ̀ Ògùn lọ́ọ́ lẹ ìwé mọ́ ilé ìgbafẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Odogwu Bar. Wọ́n ní kó gbàṣẹ kó tóó kọ́ ilé náà síbẹ̀, àti pé ibi tó kọ́ ọ sí ọ̀hún kò bófin mu. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti tún lẹ̀wé mi-ín mọ́ ilé tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lọ́wọ́ tó lọ́tẹ̀ẹ̀lì lòún fẹ́ẹ́ fi ṣe. Nínú ìwé tíjọba láti pàṣẹ iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ààtò ìlú, ìyẹn Ministry of Urban and Regional Planning, kọ sí Portable lórí ilé ìgbafẹ́ rẹ̀ yìí ni wọ́n ti sọ pé ní ìbámu pẹ̀lú òfin tó gbé iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú kalẹ̀ nípìnlẹ̀ Ògùn, a ṣàkíyèsí pé o ti ṣe lòdì sófin àti ìlànà iléeṣẹ́ yìí lórí ilé ìgbafẹ́ tó kọ́, èyí tó lòdì sófin, nítorí o kò gba ìwé àṣẹ kó o tó kọ́lé síbi tó kọ́ ọ sí náà. Àkíyèsí wa ni pé ilé yìí ti fún jù, kò sí ààyè atẹ́gùn rárá ńbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé o ti kọ́ ọ tó o sì ti ń lò ó. Tó bá jẹ́ pé o ní ẹ̀rí tàbí ohunkóhun tó lòdì sí àkíyèsí tá a ṣe yìí, à ń retí rẹ láti kó àwọn ìwé àṣẹ tó o gbà kó o tó kọ́lé náà, àwọn ìwé owó tó o san àtohun gbogbo tó o gbà kó o tó bẹ̀rẹ̀ sí í kọ́lé, pẹ̀lú àwọn ìwé àṣẹ tí iléeṣẹ́ tó ń mójútó ààtò ìlú fún ọ láàrin wákàtí 24. Bó bá wàá jẹ́ pé o kò ní àṣẹ láti kọ́ ilé náà síbi tó o kọ́ ọ sí, o gbọ́dọ̀ wó ilé ọ̀hún o, kó o sì ṣe ilẹ̀ náà bó o ṣe bá a. Tó o bá wàá kọ̀ láti wó ilé náà, kó o sì dá ilẹ̀ yìí padà sí bó o ṣe bá a lẹ́yìn ọjọ́ 3 tí ìwé yìí tẹ̀ ọ́ lọ́wọ́, a máa wáá wó ilé yìí ní ìbámu pẹ̀lú bá a ti ṣe fi ìwé síta lórí eléyìí fún ọ. Pẹ̀lú ìwé tí wọ́n fún Portable yìí, ohun tó túmọ̀ sí ni pé nígbàkigbà ní iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn lè gbé katapila wá kí wọ́n wáá da ilé ìgbafẹ́ Odogwu Bar yìí wó, bẹ̀rẹ̀ látọjọ́ 8 oṣù yìí, bọ́mọkùnrin olórin náà kò bá rí ohunkóhun ṣe. Eré eléyìí ní Portable ń sá kiri, tọmọkùnrin náà sì ń wá àwọn ẹni bíi ẹni, àwọn èèyàn bíi èèyàn tí ó bá bẹ̀jọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n lè bá a wọ́nà àbáyọ sọ́rọ̀ rẹ̀. Àfi báwọn agbófinró yìí ṣe tún gba ilé ìgbafẹ́ rẹ̀ lọ, tí wọ́n sì káwọn èèyàn ńbẹ̀, àtẹni tó ń ṣe fàájì o, àtàwọn òṣìṣẹ́ o, àtàwọn ọmọgbọ́mọyà tí wọ́n wáá ganu síbẹ̀ láti wòran, gbogbo wọn wọ́n rọ́dà sí mọ́tò. Portable tí wàá pariwo síta báyìí o, ó ní: "Ẹ gbà mí o, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o, wọ́n ti kó gbogbo èèyàn lọ o, èèyàn tó jogún lọ ni wọ́n ti kó níbí yìí, àwọn olórin tó ń kọrin níbí, àwọn oníbàárà wa, gbogbo mọ́tò àtọ̀kadà ni wọ́n kó, tó fi mọ́ fóònù àti gbogbo àwọn tí wọ́n bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ mi, gbogbo wọn wọ́n kó lọ o, tí wọ́n sì ti ilé tí mò ń kọ́ lọ́wọ́ àtòtẹ́ẹ̀lì mi. Kí ló lè fa eléyìí nílùú mi tá a kò sì bá wọn jà? Bẹ́ẹ̀ ni wọ́n kó gbogbo ọtí táǹtà nílé ìgbafẹ́ Odogwu àtóúnjẹ. Kí ló dé? Ìjọba gbọ́dọ̀ rí sí eléyìí o. Mò ń lo ibí fún àwọn èèyàn tí wọ́n bá fẹ́ẹ́ pè mí fún eré, kì í ṣọtí nìkan là ń tà níbí, mò ń ran àwọn èèyàn lọ́wọ́ níbí yìí pàápàá. Kíjọba lọ́ọ́ béèrè. Èmi ni mo faná sí gbogbo àdúgbò yìí kíjọba sì tóó wàá tún ọ̀nà yìí ṣe. Èmi ni mo béèrè fún ìrànlọ́wọ́ pé kí wọ́n wáá bá wa tún un ṣe. Ibí yìí náà ni mo sì ń lò láti fi gbọ́ bùkátà lórí àwọn ẹbí mi. Ibẹ̀ náà wọ́n ti wáá kọjú ìjà sí mi yìí o, ṣùgbọ́n mo mọ̀ pọ́lọ́run jù wọ́n lọ o.
Báyìí ni Portable pariwo pé kárààlú gbòun. Ọ̀rọ̀ náà ti di wàhálà ńlá sọ́mọkùnrin yìí lọ́rùn nítorí kò tí ì sẹ́ni tó mọbi tígi ọ̀rọ̀ náà máa wó sí. Ṣùgbọ́n ńṣe làwọn kan fi Portable ṣe yẹ̀yẹ́ o. Wọ́n ní kó wọ stúdíò kó lọ́ọ́ ṣe àwo fún ìjọba ìpínlẹ̀ Ògùn náà bó ṣe máa ń ṣe fáwọn èèyàn. Ìyábọ̀ Òjó ti wà lórílẹ̀‐èdè Tanzania. Ọ̀rọ̀ ọmọ ló bá lọ o. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ròyìn yìí, orílẹ̀‐èdè Tanzania ní arẹwà òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó wà o. Kò sì nílò pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé ibẹ̀ sunwọ̀n tàbí ò sunwọ̀n, nítorí Jímọ̀ tó bá máa san ni Àlàmísì láti mọ̀. Àárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù yìí lòṣèré náà balẹ̀ sórílẹ̀‐èdè ọ̀hún. Òun àti ọmọkùnrin tóun náà gbajúmọ̀ lórí ayélujára, Ẹniolúwa, tó sì tún jẹ́ ọ̀rẹ́ fún ọmọ Ìyábọ̀ Òjó, Priscilla, ni wọ́n jọ tẹ ọkọ̀ létí lálẹ́ ọjọ́ karùn-ún oṣù yìí lọ sórílẹ̀‐èdè náà. Ohun tí wọ́n torí ẹ̀ lọ síbẹ̀, gẹ́gẹ́ bí akéde àríyá ṣe gbọ́, ni láti mọ àwọn mọ̀lẹ́bí ọkọ ọmọ rẹ̀ àti láti ṣèpàdé lórí gbogbo bí ètò ìgbéyàwó náà tí ó wáyé láìpẹ́ yìí yóò ṣe lọ. Ṣé kó tóó di àsìkò yìí ni àfẹ́sọ́nà Priscilla tó jẹ́ ìlú-mọ̀ọ́ká olórin lórílẹ̀‐èdè Tanzania, Juma Jux, ti gbé fídíò ibi tóun àtọ̀rẹ́ rẹ̀ kan ti ń káàkiri àwọn gbọ̀ngàn tí wọ́n máa lò fún ayẹyẹ ìgbéyàwó náà tó máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní Tanzania pàápàá. Bí Ìyábọ̀ Òjó ti jáde ní pápákọ̀ òfurufú, ọwọ́ àwọn olólùfẹ́ àtàwọn afẹ́nifẹ́re látorílẹ̀‐èdè náà ló dé sí. Ìlú, orin, ijó àtẹ̀bùn lóríṣiríṣiì wọ́n fi pàdé ẹ̀. Bẹ́ẹ̀ lọmọ rẹ̀ obìnrin tí wọ́n ń múra ìyàwó fún, Priscilla Òjó, náà wà nínú àwọn tó wáá kíyà rẹ̀ káàbọ̀ sórílẹ̀‐èdè yìí. Tẹ̀rín-tọ̀yàyà lòṣèrébìnrin náà sì fi ń kí gbogbo wọn. Ọ̀rọ̀ ò sì fi bẹ́ẹ̀ yàtọ̀ ńgbà tí Ìyábọ̀ Òjó délé àwọn mọ̀lẹ́bí ọkọ tí Priscilla fẹ́ẹ́ fẹ́. Tijó tayọ̀ ni wọ́n fi pàdé rẹ̀. Ìyá ọkọ ọmọ rẹ̀ yìí kò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra ńgbà tó rí Ìyábọ̀ Òjó. Níṣẹ́ ni wọ́n so mọ́ra wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í kọ ọ̀kan nínú àwọn orin tọ́mọ ìyá yìí ti gbé jáde, tí ìyá àgbà yìí àti Ìyábọ̀ Òjó sì jọ ń jó. Bẹ́ẹ̀ làwọn ẹ̀gbọ́n ọmọkùnrin olórin yìí pàápàá wà ńbẹ̀ tí wọ́n jọ ń jó. Kó tóó di àsìkò tí Ìyábọ̀ dé sí orílẹ̀‐èdè náà ni ọmọ rẹ̀ ọkùnrin Festus náà ti wà lọ́hùn-ún. Àbúrò rẹ̀ Priscilla ló wáá kí káàbọ̀ ní pápákọ̀ òfurufú. Níṣẹ́ ni wọ́n so mọ́ra wọn, tọmọbìnrin yìí sì gbé òdòdó tó rẹwà fún ẹ̀gbọ́n rẹ̀ láti kí káàbọ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ ní Ìyábọ̀ sọnù ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pé ọdún yìí lọmọ òun máa ṣègbéyàwó, bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì kéde ọjọ́ tó jẹ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìpalẹ̀mọ́ yìí, ó ti hàn gbangba báyìí pé ìgbéyàwó náà ò ní pẹ́ wáyé rárá. Ọdún tó kọjá lọmọbìnrin náà gbé àwòrán ọmọkùnrin olórin tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Tanzania ní Juma Jux jáde pé òun lòún fẹ́ẹ́ fi Ṣadé orí. Kò sì pẹ́ sígbà náà ni ọmọkùnrin yìí wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wáá mọ àwọn òbí Priscilla. Látìgbà náà ni wọ́n ti jọ ń wọlé tí wọ́n ń jáde, bẹ́ẹ̀ ni wọ́n ti jọ kọ orin kan papọ̀ tó sì ṣe dáadáa lórí ayélujára. Àwọn tó mọ bó ṣe ń lọ ti gbé sí akéde àríyá létí pé bí Ìyábọ̀ Òjó bá ti dé láti Tanzania ni wọ́n máa kéde ọjọ́ tí ìgbéyàwó náà yóò wáyé, nítorí gbogbo ètò ló ti ń lọ lábẹ́nú lórí eléyìí, bó tilẹ̀ jẹ́ pé bòńkẹ́lẹ́ ni òṣèré yìí ń ṣe gbogbo rẹ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti MC Olúọmọ? Láìpẹ́ yìí lọ̀gá àwọn onímọ́tò pátápátá káàkiri Nàìjíríà, Musiliu Akínsànyà, tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, gbàlejò ọba orin Saheed Òṣùpá táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Olúfimọ́ lọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ni Saheed ti lọ́ọ́ kí ọkùnrin náà kú oríire bó ṣe di ọ̀gá ẹgbẹ́ àwọn onímọ́tò ní gbogbo Nàìjíríà. Ṣé orí kò sọ pé òun yóò bọ́rùn dúró lọ́rọ̀ náà dà nígbà tí MC fipò alága ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó sílẹ̀. Kì í ṣogun kékeré lọkùnrin tó jọ̀rẹ́ àwọn òṣèré tíátà Yorùbá tó sì máa ń ṣàánú àwọn èèyàn náà bá pàdé lórí ìpinnu rẹ̀ láti dààrẹ ẹgbẹ́ onímọ́tò náà. Ogun tó sì dìde sí i nílé ju títa lọ. Ọ̀rọ̀ náà burú débìí pé lára àwọn tó súnmọ́ ọkùnrin onímọ́tò yìí pẹ́kípẹ́kí ni wọ́n di èṣù lẹ́yìn ìbejì fún un. Ọ̀pọ̀ àwọn èèyàn tó fi máwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n ti sọ ìrètí nù pé ipò náà tún lè já mọ́ ọn lọ́wọ́. Ṣùgbọ́n ńṣe lọ̀rọ̀ náà padà di adùn ṣe bí ohun tọ́lọ́run fọwọ́ sí, aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò fẹ́ fún ọkùnrin yìí. Ó padà dé ipò náà ní kẹ́kẹ́ bá pamọ́ àti ọ̀rọ̀ àwọn ọ̀tá rẹ̀ lẹ́nu. Èyí ló mú kí Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí i lọ́fíìsì ọkùnrin náà láti bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run póhun tí wọ́n ní yóò ṣòro kò ṣòro, ipò ọ̀hún padà já mọ́ ọn lọ́wọ́, tó sì forin pàṣàmọ̀ sí i báyìí pé MC Musiliu mi, MC Musiliu mi padà di bàbá, ẹnu jẹnu lọ, ẹnu nìkan ò dẹ̀ lè ṣe é. Ọ̀rọ̀ MC ti di panumọ́ ààbò ní Sokoto, ó ti di panumọ́ ààbò.
Làbújá ó ti di panumọ́ ààbò, gbogbo ilẹ̀ Ibo ó di panumọ́ ààbò, ilẹ̀ Yorùbá ó di panumọ́ ààbò. Irú wa ògiri wa ti wá padà wàá gbà fún un. Ẹ̀dá ò dàbí Ọlọ́run kò wá tán bí gbogbo national ni wọ́n ti gbà báyìí pé ààrẹ wọn ni, nítorí panumọ́ ààbò kì í bá ààbò wíjọ́. Ẹ̀rín ni alága àwọn onímọ́tò náà àtàwọn tí wọ́n jọ wà ńbẹ̀ pẹ̀lú Saheed Òṣùpá bú sí. Adébímpé, ìyàwó Lateef Adédìméjì, kí ìyá ọkọ ẹ̀ kú oríire ọjọ́òbí. Ọjọ́ 6 oṣù kejì ní ìyá tó bí òṣèré ilé wa ní Abdulateef Adédìméjì pé ẹni 70 ọdún nílé ayé, èyí tó túmọ̀ sí pé inú oṣù kan náà nìyá àtọmọ ń ṣọjọ́òbí wọn, nítorí ọjọ́ kejì oṣù yìí ni Lateef náà ṣọjọ́òbí rẹ̀. Ṣùgbọ́n téèyàn bá rí màmá tí Lateef jọ bí ìmúmu yìí, tóun yóò jiyàn pé ìyá náà ti pé iye ọdún yìí, nítorí ń ṣe lójú màmá náà gún régé tí wọ́n dàbí omidan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé lọ sílé ọkọ, tí ìyá àgbà náà sì dùn wò ná àwọn àwòrán wọn táwọn ọmọ wọn gbé jáde. Adébímpé ọmọ ọba tó jẹ́ ìyàwó òṣèré tí ìyá rẹ̀ ń ṣọjọ́òbí yìí ló kọ́kọ́ gbé àwòrán ìyá ọkọ rẹ̀ síta. Àwọn ọ̀rọ̀ ìwúrí tó kọ nípa ìyá yìí fi hàn pé àárín wọn dán mọ́rán àti pàjọṣepọ̀ tó dáa ló wà láàrin wọn. Nígbà tó ṣèrè tó fẹ́ràn ọkọ rẹ̀ bí ojú yìí ń kíyà ọkọ rẹ̀ kú ayẹyẹ ọjọ́òbí rẹ̀, ó kọ ọ̀rọ̀ kíni sí i báyìí pé: "Ìyá mi tó ṣe iyebíye, ìyá dáadáa, ìyá jẹ́ẹ́jẹ́, ìyá aládùúrà, ẹni tó jẹ́ pé àlàáfíà ló máa ń wà pẹ̀lú èèyàn, tó sì tún ní ìwà tó dáa, ọkàn dáadáa lẹ́ní. Mo kí ìyá dáadáa tó bí ẹni tí ọkàn mi fẹ́ràn jùlọ kú oríire ọjọ́òbí 90 ọdún láyé. Ìdílé tó dáa lẹ́ní, àwọn ọmọ tó dáa ló tara yín jáde, ìfẹ́ yín sì ń tàn nínú gbogbo ohun tí ẹ̀ ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín màmá fún gbogbo ohun tí ẹ̀ ń ṣe. A ó jọ ṣàmọ́dún ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, ìlera pípé, ayọ̀, àlàáfíà àti ìdùnnú tó pọ̀. Àmín. Ẹ máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, kò sì ní í korò lẹ́nu yín. Ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run. Àmín. A nífẹ̀ẹ́ yín màmá." Báyìí ni ọmọbìnrin yìí kọ ọ̀rọ̀ ìwúrí nípa ìyá ọkọ rẹ̀. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n sì ń gbàdúrà fún ìyá náà pé yóò ṣe púpọ̀ ọdún lókè èèpẹ̀. Ọmọ ìyá ọlọ́jọ́òbí Lateef Adédìméjì náà kò fi para rárá. Àwọn ọ̀rọ̀ ìwúrí lòun pàápàá kọ nípa ìyá rẹ̀ tó ń ṣọjọ́òbí yìí. Adétọ́lá kọ ọ́ pé: "Bẹ́ẹ̀ ṣe ń ṣàyájọ́ ọjọ́òbí 70 ọdún yín lókè èèpẹ̀, ọkàn mi kún àkúnwọ́sílẹ̀ pẹ̀lú ìfẹ́ àti ìdúpẹ́ fún obìnrin tí ò ṣeé ṣàkàwé tí ẹ jẹ́. Ó ṣòro fún mi gan láti kọ ọ̀rọ̀ nípa bí ọkàn mi ṣe rí sí yín. Mo kàn ṣáà fẹ́ kọ díẹ̀ nínú ìfẹ́ tí mo ní sí yín ni. Ẹ̀yin ni ọwọ́ tí ò le rárá tó ń darí wa. Ẹ̀yin ni ẹ̀rín músẹ́ tó ń tan ìmọ́lẹ̀ sí àwọn ibi òkùnkùn wa. Bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn dáadáa hàn jáde, tó sì ń kan gbogbo àwọn tẹ́ ẹ bá bá pàdé lára. Mo ti ní ìrírí ìfifúnni yín tí ò ṣeé kà tí ẹ ti ṣe nígbà téèyàn ò tiẹ̀ nírètí. Gbogbo èèyàn lẹ máa ń fi àsìkò yín, àwọn ohun ìní yín àti ní pàtàkì jùlọ ìfẹ́ yín fún." Èyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìwúrí míì ni Lateef kọ nípa màmá rẹ̀, táwọn èèyàn sì ń gbàdúrà pé wọ́n máa rí ìyá náà pẹ́pẹ́pẹ́ dáadáa láṣẹ Olúwa.